Àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, Ibrahim Gusau, ló ti sọ di mímọ̀ wípé àjọ NFF ni wọ́n ti ń gbèrò láti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀rọ VAR níbi ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà. Ibrahim Gusau ló sọ eléyìí di mímọ̀ ní pápá ìṣeré Nnamdi Azikiwe ní ìlú Enugu, níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìparí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers àti Wikki Tourists. Gusau sọ di mímọ̀ wípé ẹ̀rọ VAR yìí ló nílò àwọn èèyàn tí wọ́n mọ̀ ṣe. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà, ó ní ṣùgbọ́n àwọn tí ń gbìyànjú láti rí i pé ẹ̀rọ VAR yìí ó wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, àwọn tí ń ṣe ìpalẹ̀mọ́ láti máa kọ́ àwọn ènìyàn bí wọ́n ti ń ṣe àmúlò ẹ̀rọ VAR. Lákòótán, ó wá fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú tí wọ́n ń jẹ ìgbádùn ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà wípé àyípadà rere yóò máa dé bá ìdíje orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan, tó fi mọ́ ṣíṣe àmúlò àwọn ẹ̀rọ ayélujára àti ẹ̀rọ ìmọ̀ ẹ̀rọ nípa ti bí wọ́n ṣe máa fi ṣe àwọn nǹkan tó nítumọ̀ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin tí ó jẹ́ eléré ìdárayá tó ní ìpèníjà ara ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Esther Nwogun ló ti fi ọjọ́rú àná gba àmì ẹ̀yẹ silver fún orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Paris níbi ìdíje Paralympic Games èyí tí ó ń lọ lọ́wọ́. Nwogun, ẹni tí ó pàdánù ẹsẹ̀ rẹ̀ méjèèjì nígbà tó wà ní èwe, òun ni ó tún pàdánù àǹfààní láti gba àmì ẹ̀yẹ wúrà ní àná òde yìí, ṣùgbọ́n ó mú ipò kejì lẹ́yìn tí ó ṣe àṣeyọrí. Ẹni ọdún 21 ló wá sọ di mímọ̀ lẹ́yìn àṣeyọrí rẹ̀ àná wípé kó tó di ọjọ́ àná yìí ni òun ti ní ìfarapa níbi ọwọ́ rẹ̀, tí dókítà rẹ̀ sì sọ di mímọ̀ fún òun wípé kí òun má súnmọ́ ibi eré ìdíje náà, ṣùgbọ́n òun fi ọkàn kan gbé. Ní báyìí, inú òun dùn, ayọ̀ òun sì kún látàrí pé òun rí àmì ẹ̀yẹ kan gbà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ èyí tí yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti orílẹ̀-èdè Benin Republic ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Maduka Okoye ló ti gbà wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n gbọ́dọ̀ dira dáadáa láti rí i pé wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa bẹ̀rẹ̀ ìrìn àjò ìdíje kòmẹ́sẹ̀yọ ti 2025 African Cup of Nations ní orí pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo lọ́jọ́ Àbámẹ́ta. Maduka Okoye wá sọ di mímọ̀ wípé àwọn tí àwọn ti dé síbi ìpàgọ́ náà ni àwọn tí ń ṣe ìgbáradì, tí ó sì fi dá àwọn lójú wípé àwọn yóò rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ló fi èròǹgbà ìdùnnú rẹ̀ hàn lórí bí ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong ṣe darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí ó ní ìfarapa èyí tí kò fi láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan sẹ́yìn. Eléré sísá obìnrin ọmọ orílẹ̀-èdè Uganda Rebecca Cheptegei, òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti jáde kúrò láyé lẹ́yìn ọjọ́ 4 tó lò ní ilé ìwòsàn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ èyí tí ọ̀rẹ́kùnrin rẹ̀ fi da epo pẹtiró tó sì dáná sun ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá. Ó sọ di mímọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti fi ìròyìn náà léde wípé arábìnrin yìí ló jáde kúrò láyé látàrí ìfarapa èyí tí ó ní tó ti pọ̀jù fún arábìnrin náà níbi ìṣẹ̀lẹ̀ tí ọkọ rẹ̀ ti dáná sun.
Sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tó wá láti ọwọ́ ìgbìmọ̀ tó ń rí sí eré sísá lórílẹ̀‐èdè Uganda wípé pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni àwọn yóò fi kéde rẹ̀ ni àwọn fẹ́ fi kéde rẹ̀ wípé arábìnrin yìí tó jẹ́ eléré sísá ló ti jáde kúrò láyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àìgbọ́ra ẹni yé tó wáyé láàrin òun àti ọ̀rẹ́kùnrin rẹ̀ Dixon ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, èyí tó mú kí ọkùnrin náà lọ da epo pẹtiró sí lára tí ó sì da iná sun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Adémọ́lá Lookman, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, òun ni wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn èyí tí wọ́n yóò máa fi igagbága láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ti sáà 2020-24. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, Adémọ́lá Lookman ló wà pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn yìí látàrí bó ṣe ṣe àṣeyọrí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta níbi ìdíje Europa League, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen pẹ̀lú àmì ayò 3-0. Bí ẹ kò bá gbàgbé pé Adémọ́lá Lookman ló gbá góòlù oníbẹ̀ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní báyìí, Adémọ́lá Lookman ló ti pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù bíi Vinicius Junior látinú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn Rodri látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé látinú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Lamine Yamal. Lákòótán, agbábọ́ọ̀lù tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti sọ di mímọ̀ wípé òun fẹ́ fi ipa rere lélẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Agbábọ́ọ̀lù àtàmátàsé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ṣe àfihàn rẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní àná òde yìí, níbi tí Victor Osimhen ti tọwọ́ bọ ìwé àdéhùn àyálò ọlọ́dún kan látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ níbi ayẹyẹ náà, Victor Osimhen sọ di mímọ̀ pé inú òun dùn láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Bákan náà, òun ṣe ìlérí láti ṣe ohun tí yóò ní ìtumọ̀ tí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà wọn kò ní lè fi gbàgbé rẹ̀ tí òun bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bákan náà, ìròyìn sọ di mímọ̀ pé gẹ́lẹ́ tí wọ́n ṣe gbogbo ayẹyẹ yìí tán lánàá ni Victor Osimhen ti bọ́ sínú ọkọ̀ aládàáni jet láti máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kó lè kópa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.